Ẹ̀. Ah, ah. Ọba tiẹ̀ ti kọ́pọ̀ lọ tiẹ̀ lọ Buffalo, wọn tí kò tèmi lọ, wọn dẹ̀ tí kò táwọn èèyàn kan ọlọ́gbọ́n, wọn tí kò lọ, because you don't want the truth. The only thing about you is the fracas you want to do. You want to do fracas because if you are not if you don't want to do fracas, you can't see my picture and tell and saying that, oh, ẹ rí bó ṣe dàbí Yẹtí Seven, ẹ rí bó ṣe dàbí Jack Daniel. You even show your bottle. Kò tí yá, mo fẹ́ kó wá challenge mi pé ò sọ bẹ́ẹ̀. Yàn bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Mi launch ẹ̀ kíákíá, ó wà lọ́wọ́ mi. Ẹ bó ṣe dàbí Jack Daniel. And when I look at Jack Daniel bottle, I didn't look like Jack Daniel. You should have get something else that is going to be my look alike. But ìwọ dàbí Buffalo. Sori pé mo get nǹkan tó fit yẹ lèmi gbé síta fún ẹ yìí, and you look like a bulldog. Arúgbó ti kékeré Yẹmí at the age of 43. If I place my picture when I was 47, ìyá ẹ, ìwọ àtàwọn ta ni? Àwọn ta ni? Àwọn ta ló fẹ́ máa fún lọ́rọ̀? Èmi ò ń ṣọmọ àlè, èmi ò ṣe ẹni tó ọmọ tó ń rán sílẹ̀. Ah, justice for Mohbad ni mo wá ṣe. Ọ̀run èmi sílé, mi ṣọmọ àlè. Máa fún ẹ̀jẹ̀ padà ni, máa fún ẹ̀jẹ̀ padà ní gbogbo òṣì tó kún sójú òun náà ni Buffalo Texas. Tó bá ti sún, tá bá ti fi ẹ́ ṣe kí lorúkọ ẹ̀, barbecue. Sórí Jack Daniel tèmi jọ yẹn, wà wá gbélé, kò ní jẹ́ ìwọ àtàwọn ta ni? Ẹgbẹ́ òǹbùgò àbí ta ni? Èní náà ni máa fún ẹ jẹ dì kó tún jáde. Ṣọlá àwọn ajá yẹn, wọ́n máa gbókú ni mi ní ṣe bíi pé mo rí wọn. Tọ́ba níyàn ṣáájú èèyàn wàá mọmi ilé ayé, mo ṣáájú ẹ̀ wàá mọmi ilé ayé. Ìwọ kọ́ ló ní ọ̀rọ̀ lẹ́nu. Ó lè jọ sórí wa sẹ́kọ̀ọ́ ní Nàìjíríà lájọjọ́. Nàìjíríà ni mo wà tí mo fi wá sílùú òyìnbó. Mo sì mójú títì primary school mi, wọn ò gbọ́dọ̀ tọ́ka ẹ̀ fún mi pẹ̀lú age tí pẹ̀lú years tí mo fi wà nílùú yìí. Mo sì dá Nàìjíríà mú dáadáa. Ah, èmi atẹ́gùn òtútù lóyìnbó ti fẹsẹ̀ mi lórí. Kò tí fẹ́ sí mi lórí. Ìwọ àtàwọn ta ni? Màá wá dákẹ́ fún wọ ìwọ. Ah. Ìgbà tá à ń jagun ò sí ń bẹ́ẹ̀. Ọmọ ẹyọ kan tíyàwó ẹ̀ tó lóòlé lọ, ìwọ ṣe gbé picture ẹ̀ jáde kọ́ bẹ́ẹ̀ drag ẹ̀ lórí burúkú, má ṣàǹfààní. Lòṣì ni wọ́n wá ń gba token, wọ́n wá ń gba coins. Then why can't you close your gift? Kínní kò yẹ kó gba gift rárá. Wọ́n ní TikTok ó lè close ẹ̀, lọ close ẹ̀. Àwọn àròjọ orí burúkú bí lọ close ẹ̀. Nonsense. Wọ́n ní TikTok la fi ń bọ́ family wa ni. Àbọ̀dá wo níṣẹ́? Ìwọ náà ló sọ pé plastic ni mò ń ṣà ní United Kingdom. Plastic mo dẹ̀ ń fọ̀dí arúgbó. Dignity in labour kókó ṣì dànù. I'm proud of it. Ó bá dọ̀là, owó máa wà account mi. Kí ló tún kù? Mo gbé wà wá sílé family ẹ̀, sílé yálàjà family ẹ̀, àwọn olórí burúkú family ẹ̀ tó wà UK. Wọ́n ní mo kanlẹ̀kùn lé wọn, mo gbé wà wá síbẹ̀ kọ́ bá ń bu gàrí sí ni. Ọmọ àlè tó ti rọra bàtà òsì fún ìyá ẹ̀ ní ẹ́. Bọ́rọ̀ ṣe dùn lẹ́nu ẹ̀ lọ́rọ̀ ṣe dùn lẹ́nu èmi náà. Wọ́n àtàwọn ta ni? Buffalo arúgbó ti kékeré Yẹmí. Ọ tí mo mẹ́mẹ́ tí ó ní máa ṣe justice tó bá tí bá ṣe tán ní orí bíi mo lè tí wá ṣẹ̀ṣẹ̀ wá tún máa play àwọn tí ṣẹ̀ṣẹ̀ máa wá wá fún Ìyábọ̀ àti Paul Okoye tí máa play voice wọn. Ìwọ àtàwọn ta ni? A máa ó ń sọ̀rọ̀, ó ń ṣe bíi pé kinní ọ̀dẹ̀ tó wà lọ́dọ̀ Papariano tó wà ń ṣe bíi dìdìrìn.
Ó ń ṣe bí dídìrín lọ́dọ̀ Papariano. Mo ń wo báyìí, ó ń ṣe bí dídìrín. Tó bá ti jáde títí kush, mo pè ẹ́ anywhere tẹ́ bá ti rí tó ẹ kí n record ẹ̀, á jáde fún ẹ. Kó má porúkọ mi gan, kó lọ sọ wo máa wá fún ẹ. Mo tútù sọ àwọn pẹ̀lú àwọn ta ni. Nonsense. Ó máa ń ṣe finigan finigan, rò pé tí arrive níbo lápá bó síbo. Even Mr. Gracie respect you. He come to your platform, ó dẹ̀ tún rún mà yẹn jẹ, òun rún jẹ báyìí. Ẹ̀ẹ́n tí kò bá ṣé ìwọ, èmi gan ti sọ pé Mr. Gracie wọn náà lè pe Sanshitu wá, ìwọ ló wá fẹ́ sọ lẹ́nìí. Èmi gan, most of us ti pé Mr. Gracie àti béèrè, and that man explain himself. Is it a crime? Is it a crime? Does it follow Iyabo Ojo page? Does it know that if not some people that told us that it's ṣé mi gan tí mo máa ń wò wọ́n lórí Facebook, ṣé mo mọ̀ pé Sanshitu ní lọ́ọ̀yà gbogbo wọn ni? Nonsense. If you want to come for someone, don't use excuse. Come for that person. Don't be hypocrite. Mo hate hypocrite. Come for that person. Don't àwọn tó ti respect àǹtí kinní kan, ẹ̀gbọ́n kinní kan, ó tún ju sọ́ọ̀bù fún wọn aláàtì kò tiẹ̀ sí ní tó kàn mí. Tèmi ni mo sọ, àló pé Mr. Guresi ni torí ẹ̀ mo fi sọ̀rọ̀. Nonsense. Àwọn kan lọ síbi ọ̀nà ń tẹ ẹ please, kí ló ń please? Ta ni ẹ? Papariano tó lọ bá wọn ní mi tó bá sọ̀rọ̀ sí mi ni mi lè sọ̀rọ̀ fún padà ni, but mi ní ìdí Papariano sí. Ìwọ tó lọ bá yẹn gangan, tó ń ṣe fúnnigan fúnnigan, tó ń ṣe pé tó ń sọ, tó ń bú èmi, tó ń sọ pé mi jọ Jack Daniel yẹn, ìwọ gangan lèmi fẹ́ wá fún. Pé mi ṣe ń jàjà tèmi nìyẹn, mi ò ń scatter kán lè mọ ibi tí mò ń lọ. Lọ gbé gbogbo picture mi ibi tí mo ti jọ Jack Daniel síta. Bọ́ eléyìí mi nídìí láti forúkọ ẹ̀ sí, gbogbo èèyàn ti mọ̀. Àwọn èèyàn kan ti kọ́ sórí comment, wọ́n ti mọ ẹni tó jẹ́ look alike ẹ rèé. Mo bẹ́ẹ̀ gbé síta torí pé mi ò rárá bu fún ẹ, correct ni mo gbé síta fún ẹ. Lọ bá mi gbé tèmi náà síta, lọ bá mi gbé tèmi náà síta. Nonsense. Ẹranko játijàti. Tó bá ń pọ́n yín lé, ẹ̀ mọ̀ pé wọ́n ń pọ́n yín lé. Ah, àwọn tó máa bọ́ fádà ẹ, ọ wà lórí Justice for Mohbad. Tó máa bọ́ fádà ẹ ni mo sọ, ọ wà lórí Justice for Mohbad. Ó wá rò pé o lè sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow. Who are you? Ta ni ẹ? Ta ló jámọ́? Ta ni ẹ bí ẹ gan Nàìjíríà? Ta lẹ bí ẹ ní Nàìjíríà? Torí pé àwa ń lo òyìnbó àbẹ̀wò, ó wá ń pàtàkì wèrè kan tó ń pè ní àbúrò ẹ wèrè kan. Ah. Ẹ wá bí tẹ máa jí steering yín sí. Tó bá ń pọ́n yín lé, ẹ dúró nídìí àpọ́nlé yín. Tí wọ́n bá ń pọ́n yín lé, ẹ dúró nídìí àpọ́nlé yín, kẹ má kan àbùkù.
To work together. Thank you very much.
Mẹ́rin.
So, President, ma, ẹ jọ̀ọ́, President, ẹ jẹ́ kí Mọ́gàjì sáré sọ̀rọ̀. Wọn kì í pẹ́ lórí kinní. Team Lagata, I'm dropping you, sorry.
Okay, thank you very much. Ẹ jẹ́ kí n quick one. Mo appreciate the Sister Temi King Y. Kò ní bàjẹ́, King Sheriff ló ń sọ̀rọ̀.
À ń gbọ́ music ni.
Ọlọ́run á fi fẹ́ràn wá lọ́wọ́.
Wọ́n pè ní yóò yẹ kó wọ́n
Àní lásán.
Àmì o, adúpẹ́ fọlọ́run.
Mo rí request yẹn wọ bí mi dá kí n má accept. Wàláì. Torí rẹ̀ mi dẹ́nu.
Iṣẹ́.
Kí bèbí ti débi?
Mo wà nínú Mo wà ní train, máa join yín later.
Give Okay.
Ok, mo rò bọ́ fẹ́ sọ pé àwọn wà nù prayer.
Àwọn bàbá àgbàlagbà àtàwọn ìyá àgbà wọn náà ń gbádùn bàrí wọn dà lọ́nùdí. Tó bá ti nùdí tán, wàá wá gba owó, sọ fún wọn pé owó máa wà káǹtì lọ́la.
Káyé má fi sọ wá lẹ́nu. There are some things that we do tá à ń wò pé, ah, ẹjọ́ ni èèyàn ń kọ́ ká tó kọjá. So far so good. Even when I wake up that very, I don't, I was, somebody told me this show that you play today is after. When I woke up that very morning, that this one you play today is after. I didn't really get a brief of what actually happened. I only came up and based on what I knew, I said I don't believe that this can come from him. And I think I also went to his platform.
Yeah, on Sunday, bẹ́ẹ̀ ni sir.
I'm sorry, yeah.
Bẹ́ẹ̀ ni sir, it's true. Mo
I don't believe that I don't believe that you will be placing curse on a particular faith. Probably àwọn máa ń gbéyàn. I believe you meant evildoers. And my own is to focus on, but what I'm hearing today somehow shocked me. Ntẹ́ everybody bá ṣe, ẹni tó bá deserve ìpè, kán bá mi rọ́ ìpè fún dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Àdàbí àdàbí o. Nobody should tell anybody pé kó má ṣe pé. Ẹni tó bá deserve ìpè, ẹ gbé sí pé. And at the same time, ibi téèyàn bá belong sí is not a crime. It's not a crime. Kán má sọ wípé, ah, orí kóńkó jábélé ni wọ́n ṣàkóra àwọn sẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n fẹ́ báyàn ṣe. That's why we encourage people, let's go to platform, let's make our opinion. Tí n bá jẹ́ pé àwọn ọmọ mi nìkan mo kàn ń wò tí mò ń fi ọ̀rọ̀ Mohbad kọ́, ó lè má fi kọ́ wọn. Every platform we go to is opportunity. So I will not blame people who have taken the risk. I won't blame the people who have taken the risk. At least nobody can accuse you today that you didn't give others chance. Some will come and say, ah, mo ti fi sílẹ̀, mo ti ìgbà kan ni mi bá yín ṣe mọ́, ìgbà tí mo rí pé jà pọ̀, mo ṣẹ̀ṣẹ̀ dé ń sin ni. When you tell them, people don't mind them o, it will look as if orí wọn, wọn ò fẹ́ báyàn ṣe, wọ́n rò pé àwọn nìkan làwọn gbọ́n tán. So for your openness, I will still appreciate all of you. The only thing is that tá a bá ti rí wípé ìbáṣe ara wa kò ní rọrùn, kò sí nǹkan tó tún burú ń pé ká fúnra wa ní distance. Let everybody mi ì rí kankan nù yín tó bú VDM o. Even though the burden of this struggle, you carry it from day one, I never saw any of you to bú VDM. At the same time, there's another angle to it. Just today, the killer of that Arise TV journalist, eh? Àwọn armed robber tán lọ sílé Lady Arise yẹn were arrested today in Abuja. Báwo náà ṣe arrest wọn? Báwo náà ṣe arrest wọn? Through tracking of their phones. Is that still not technology? Is that not forensic? Ṣé family ọmọ yẹn ló lọ arrest wọn? Ṣé private investigator ló ṣiṣẹ́ yẹn? Ṣówó tá a dá fún family wọn la fi get justice fún wọn? Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, ká máa bẹ̀rù Ọlọ́run o. I didn't come to Justice for Mohbad to come and audit Homes or characters of anybody. Anything tí o, because when people bring up the issue of accountability, accountability náà fi gbé Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n, and today Yorùbá will beat their chest and say Awólọ́wọ̀ is the best president Nigeria never had. Ṣùgbọ́n ojú wa náà fi ní Awólọ́wọ̀ jalè. Accountability, accountability, gbogbo àwọn tó wà ní fúrákà pátá ló fi pera wọn lóko. Gbogbo àwọn tó jẹ́ fracas pátápátá, accountability ni weapon tán máa ń lò. Some of them will even go and put 5,000 in a program, on a course, on anything that they are raising fund for, just because they want to drag. That is, and they will be telling you, ṣé kò wá ní account fún ni? Ṣé kò wá ní account fún ni? Then we now forget those that we should even ask for accountability from. Ṣé wọ́n sanwó lọ́ọ̀yà tàná àbí wọ́n sanwó lọ́ọ̀yà tèní? Ṣé wọ́n sanwó lọ́ọ̀yà tàná? Ṣé wọ́n sanwó lọ́ọ̀yà tèní? Ṣé pathology ò gbowó? Tán bá tún ló kù lẹ́yìn yẹn, ara ẹ̀ náà ni. Ṣé bíbí la wà táwọn kan ń gbowó lóríṣiríṣi? Àwọn kan náà kú ní oríṣiríṣi táwọn kan kóra wọn jọ tán láwọn fẹ́ gbowó lórí ẹ̀ náà. What is the outcome of that? And there is also room if you feel something happen, if somebody has rendered his own statement of affairs and you are not satisfied, press the next button, write a petition, put your name to the police or go to EFCC. Ṣé àwa sọ justice for owó baba Mohbad tá a dá fowó baba Mohbad inside justice for Mohbad? The same people that are asking for accountability are telling you they have option, and in the last 2 years that option is not on the table. Where is the public lawyer for Mohbad? Njọ́ tí Mohbad kú làwọn team ìyàwó tí ń wá lọ́ọ̀yà kiri. Ṣé investigation ló yẹ kán máa wá kiri ni àbí lọ́ọ̀yà at the initial stage? What happened? What happened at initial stage call for investigation. People should have been this forensic and everything that we are asking for is what this street hawkers tán láwọn rí opportunity, wọ́n wá rán wọn ṣẹ́. Àwọn làwọn kọ́kọ́ mọ lọ́ọ̀yà, àwọn làwọn bá wọn wá lọ́ọ̀yà. Kò wá sẹ́ni tó ń wá fóònù Mohbad kọ́lọ́pàá ká máa pariwo pé ọlọ́pàá, fóònù gbogbo wọn sáà ní kẹ́ẹ̀gbá. Lọ́ọ̀yà làwọn kan ń wá l'underground. You can see the kind of iṣẹ́ táwọn kan ń ṣe l'underground nígbà táwa ń pariwo justice for Mohbad. As at this time they were looking for a sound lawyer, we were even comfortable with lawyer tí bàbá tiẹ̀ mọ̀, tá a mọ̀, a mọ̀ level, àmọ̀ bóyá ó sàn àbí ò sàn kankan, a wá sàn. As at that time, lawyer tí bàbá kan lé la kàn wà comfortable because we did not see any fire on the mountain. Nígbà tá a plan evil, nígbà tí bàbá ò sọ fún mi pé pẹ̀lú tó ń ṣe pamọ́ o, òun ní ìdí lọ́ọ̀yà gidi o tí ó bó ń cover ẹ̀ up o. Ṣé bọ́mọ ẹ̀ ló kú? Ó ti wò kọ́ ìjọba ṣe gbogbo ẹ̀. These people that are saying Baba is attacking government today are the same people then tó sọ wípé government ń ṣiṣẹ́ o. These same people ló lọ gba SAN o. Káwa tó ní ẹ̀ ń sọ̀rọ̀ SAN, ọ̀dọ̀ SAN náà lọ o. Their SAN after the coroner have never registered any displeasure to what happened at coroner o. They are happy with everything government has done. No issue is being raised. Everybody is satisfied. Ṣáwọn yẹn la fà máa bá jà lé ni. Ọmọ tó kú, ọmọ tí mò ń sọ̀rọ̀, Arise TV, kí ló take government? Why is this so? Ẹ mọ iye kò máa ń ṣèyàn kan mà ní nap lẹ́ẹ̀kan náà, wọ́n kó wọn tán ni through technology. Technology la pariwo kí wọ́n deploy lọ sí Lekki. Technology la pariwo Kan deploy around instead of accepting the failure of the government, who has the sole responsibility, people who took oath. Bàbá gan ò take oath lórí ọmọ, ìjọba ló take oath pé òun ó protect life. Gbogbo wa wà lábẹ́ òfin ìjọba ni. How would like, báwo la ṣe wá fẹ́ hang justice lórí ọkùn ọrùn bàbá Mohbad? And let me tell you one thing, this distraction will not come o. For every mistake of Aloba now, every mistake of Aloba now is accountability they will bring back. It's a distraction. Every mistake of Aloba is accountability. Wọ́n bá ní wọ́n fi Prime Boy sínú ẹni tó pa Mohbad, máa against ẹ̀, ṣùgbọ́n kí náà tìbọn Prime Boy náà lẹ́nu nígbà tó ń sọ̀rọ̀ lẹ́nu? Ó ní bàbá ti gba over 200 million tí ò lè account fún. Níbo náà ti kó 200 million lálọ́ba lọ́wọ́? Ó ní 200 million yẹn dẹ̀ disappear. More distractions are coming. People should not, because of that, pé ẹ lọ ń fún Prime Boy jẹ. They are all distraction. In the next few weeks or months, they will divert you to the extent that you will wake up from morning to night, you will be doing justice for Mohbad and you will not even remember Wunmi. It's pure distraction. Anybody that brings issue of accountability, gba kóòtù lọ àbí kó gba EFCC lọ. He has done what he think is accountability. I'm not saying he's perfect o. Mi ò sọ pé kò kówó jẹ o, kò má sọ pé he's somebody that is always holding brief for him o. I don't know. But if you are not satisfied, so that you don't distract us on the justice, take him to court or go to EFCC. It's all distraction. Everything we have been saying on this justice is what government practicalized on the death of that Arise Sotomchukwu, that lady, is what government just demonstrated. Ṣé ẹ̀mí tálíkà àtolówó yàtọ̀ ni? Ṣé anybody ti jókòó sìn? Ṣé wọ́n ti ń pe ṣé any artist ti wá gbé, ó ti wọ kinní sórí tó wá sọ pé, "No, we will not gree, ah, ọba dà"? Ṣé anybody ti bẹ̀rẹ̀ drama ni? Ṣé ní foundation ti dìde pé àwọn làwọn fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ni? Wọ́n sọ ti Mohbad di come and chop. Everybody wá open workshop. Everybody is now pretending to be fighting for justice. It's unfair. We can do our analysis and challenge the authority. There are people who swore, who took oath to do this. If Aloba is culpable in any way, tó bá yẹ pé ó wà nílé níjọ́ tọ́mọ ẹ̀ kú, kàn fi forensic and whatever they need to deploy, expose him now. Like, all of them are saying that they are not satisfied o. Some of them will even come out openly and say it's government o. At the end of the day, bàbá ni ò wá jẹ́ ká gba justice. Nígbà tẹ́ ẹ ti ní government ni, kí ni magic tí bàbá yẹn ó ṣe tẹ́yìn ó fi gba justice? Even you, some of you told you that you don't need him to get justice. So why are you still repeating his name? Why are you bringing him into everything, every matter? And I've been saying it. These people will want to limit your scope. They want to make sure that you don't go as far as you can go. How can people be telling you that you cannot sue any office in Nigeria? Even when those who are, ah, mo gbé fún Fálànà, ó tún fẹ́ sue Babangida. Fálànà tún fẹ́ sue Babangida, ó lóun máa take legal action over the violation and political justice during his tenure. Ẹ wo age Babangida o, ẹ wo tenure ìgbà tó ti kọjá o. Fálànà sì tún lóun máa sue ẹ̀. Àwọn youth of today that should be biting more than they can chew, àná àwọn náà wá wà lábẹ́ bẹ́ẹ̀dì, "Ẹ má sue governor o, ah, president ò gbọ́dọ̀ sue o. Ah, wọ́n mọ̀ ga jò ebè lọ, so possible ṣá, ah, bó lè yóò ṣe wá win?" When Fanayan was at your age, he will sue anything suable. He will go and challenge every letter of the constitution in the court. That's a lawyer. He will challenge, he will say the spirit of that section. He will tell you how whether it's for justice or for injustice, and he will seek interpretation of every section of the constitution. Today, some of them will come online.
Kí ló dé ta wá ń bú àwọn àgbà nígbà tí ọ̀gbọ́n káwọ́ gbéra? Àwọn àgbà ti gbé tiwọn débì kan. Kódà ká máa lu ẹgba lórí Fálànà, ká máa lu ẹgba lórí SAN lẹ́nìí, wọ́n ti wà wọ́n lè ti torí ẹ̀gbà SAN yẹn lọ́wọ́ wọn mọ́. It beats my imagination pé youth of our age, we should go all out. Falana, when he came out pé òun fẹ́ sue Babangida, kí ló ṣẹlẹ̀? He said several lawyers call me that they want to register their support. How many young lawyers today register their support for justice for Mohbad? Kọ́ máa sọ pé pro bono la máa ṣe, we want to put our head there. Lawyers register their support for Sam Falana tó fẹ́ sue Babangida lórí things that cannot be undone, lórí a man that is, kí ni age ẹ̀ níbi tó wà, wọn ò lè ní kí Babangida wá appear in court gan. But the youth of today cannot register their own support. The young lawyers of today, ó yẹ ká níbi 200 lawyers lórí ọ̀rọ̀ justice for Mohbad, kán máa wá tira wọn, kán máa tira wọn court. À ń sanwó bàbá alọ́. Ẹ rò pé gbogbo analysis everybody ń ṣe, táwọn kan ń pe láwọn lọ́ọ̀yà tó ń ẹ rò, you think it's Alọ́ba lè mock. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. I just pity the masses in this country. It's not about fighting everybody o, but I cannot dictate anybody's reaction. Tó ń bá fúnyàn kan jẹ, òun náà fún ẹlòmíì jẹ padà. Me, I cannot dictate o. I can't beg anybody, don't fight o. Nígbà tá lọ́ba gan túrò ṣọ́ọ̀bù síyàn kan, wọ́n fóun náà jẹ. Nígbà tí Prime Boy gan sọ̀rọ̀ sí Balọ́ba, mo ní òun náà react ni. Àwọn èèyàn ló yẹ kán control ẹ̀, unless if some people tó náà bá fẹ́ trend. But ká má parọ́ mọ́ra wọn, níta ò fi mú wa parọ́ mọ́ Prime Boy.
I'm impressed, I must say. I doff my cap. You're always there on point. God bless you. I tell you, everything went like what I get like wow, wow, wow. Your words are in place. You're not insultive. You're not cursing. You're giving it like it should be. And I'm like, wow, Mommy Yeti, that's you again. Thank you for bringing clearance to a lot of things. Yeah, I'm not going to say much. Like the VN we listen to, we already know. That is already for me. Anybody that would look past that VN, doesn't matter how, it cannot change in my mind, and support that act and say it's just in a live video, it's not in the secret or no. From the abundance of the heart, the mouth speaketh. You lied that the group or the was already separated, were not separated, that we're together. We're not together. We're not together. And one from the mouth of two, three people, truth is established. It's not the first time he's accused of all this thing. It's not. And so when people keep hammering on these issues, some people think we don't know what we are saying. But of course we know. You don't look past some things and just hold on to our accountability. That's where it affected this person on your profile. You should have found out a lot of things. Don't go for people. Don't come for people that never came for you. We're actually there to support you. We were there because we were hearing that you were speaking truth. But it's obvious it wasn't really, you weren't really there, meaning you're not stable. That's why you went the way you went. I'm not lying. Otherwise, there is nothing. You will still want to stay in between and be jingling like, still wanting to find out the truth. But it's like, yeah, you know it all already. But the truth of the matter is, the masters of J4M, even if we don't know it all, we want to know history without bias or lies. You know why? Mohbad died. And most people that are here are actually not to cook up stories. It's not cooked up stories. It's reality. Mohbad died at home. And that's what we want to know, who died Mohbad. We are not wrong. It's not when your hands are clean, why would you have anything to want to cook up? It's the people that have done this thing that are trying by all means to hide every other thing. You're not hiding anything, just speaking the truth. That's it. That's what you should find out and to know, want to know more. We want to know what died Mohbad, what happened to him in the house, how come the nurse stories and Wunmi is not aligning. The nurse and the time of the hospital is not collaborating. And the people that came out 3 a.m. that morning, what happened? Wunmi told us 5 minutes, 15 minutes later, Mohbad died at the hospital. Hello, that's not true. The doctor said Mohbad was brought in dead, BID. So many questions. So you can see why our brain is always on the move. We are not stuck in one place, in accountability. We understand that, but we are not stuck there. We are going straight to the purpose why we are here. I hope you learned a bit. Thank you, Mommy Yeti, for giving me this chance.
Thank you, Mommy Tito. Thank you. Thank you. That's a good submission. We all over 18 years of age. He know what he's doing. To me, this Buffalo, he know what he's doing. He just used style to pretend, and he knows that he's still coming for some people. Because if he doesn't want to come for some people, he will come neutral. Fola Fola baby. Okay. He will not trying to insult us or cursing us, as if he's feeding us. Ah, no, no, no. Mm-mm. I don't know. That really irritates me. You know what he's doing. He knew what he's doing. Mama Tiposh, that voice screen record of that Olu recorder, 2023, which anybody that listening to it, unless that person is a dead body, dead person.
Honestly, yes.
Hey. Even I share it on his platform. I said, I'm going to share it to you. Maybe when you are less busy, when your quiet time, you can listen to it and digest it. It doesn't care or what is saying. They want to do, they want to go and do this. They want to, which platform, gangan? This TikTok that individual open by themselves? Is it a office? Because sometimes I just talk to myself. Platform hotel àwọn èèyàn máa ń pariwo. Wọ́n máa ń gbé, wọ́n fẹ́ gba platform àwọn, wọ́n fẹ́ da platform àwọn rú, wọ́n fẹ́ ṣe kinní kan. Is it not you host gan tẹ máa ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ da platform yìí rú? Ẹ̀yin gangan lẹ máa ń fa ruckus. I'm telling you. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀mú kí lẹ máa ń pè káwọn èèyàn máa jà ká máa ṣe kinní. Ẹ̀yin gangan ni.
When your little sister to attack one of us and that person did not talk to her.
Ah, my twinny látàárọ̀. Since morning mo ti lọ ṣa ike.
Ẹ ti lọ ṣáke. Ah.
Mo tún wá dé náà, mo tún bá ilé ìwé ẹ̀rọ.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún yín. Ọmọ ní.
Mo ẹ̀ṣẹ̀ dé ni, mo wọ train wálé ni, mo lọ ṣáke, mo lọ torí pé àfẹ́ kí ìlú òyìnbó dọ̀tí, ẹ̀ lè rí stay nílùú òyìnbó.
Ẹ dẹ̀ máa gbowó lé lórí o because.
Bẹ́ẹ̀ ni, owó gidi. Nàìjíríà tó tí Buffalo Benny tó da, tó ń dàtọ̀ síta, tó ń da àkìtọ̀, tó ń dalẹ̀ síta, tó ń dàgbẹ́ síta, tó máa fi láti orí window, láti ojú window àti balcony ẹ̀ tó bá ní. Ìtorí ẹ̀ ní flood ṣe wà nílùú Nàìjíríà. Ẹ lè rírú ẹ̀ nígbà gbogbo ẹ̀. Mo lọ àti lọ ṣá o, àwọn òṣọlẹ̀ ẹjọ́ tó bá mọ orin yẹn, tó bá jẹ́ Yorùbá làbúbù ṣe wà mí báyìí. Ẹ ìkíní kan, ẹ̀kọ́ kíkọ́ láìsí ọkọ́ kò ì pé o, kò ì pé o, ẹni kò ṣiṣẹ́ á máa iṣẹ́.
Iṣẹ́ àgbẹ̀